Èdè ra èdè Yorùbá, kíní kan rà kàn ń pè ní àròpọ̀ orúkọ. Lọ́ra ìhàn ìsọ̀rí ọ̀rọ̀ ni bí ẹ̀ tíṣà ti kọ́ alẹ́ jẹ́ nílé yìí ni. Ọ̀rọ̀ tòní, àkòrí rẹ̀ ni mo pè ní àrọ́pò. Àrọ́pò. Ṣùgbọ́n ẹ ṣe kíláàsì èdè Yorùbá kí mo gbé ọ lọ sí o, bí kò ṣe àrọ́pò, ọ̀rọ̀ àrọ́pò ni láti à Ọlọ́run Olódùmarè. Ó ṣeé ṣe kọ́ mọ̀mọ̀ wí kété ń pátápátápátá kẹ̀lé sàkání Ọlọ́run lábẹ́ ètò rẹ̀ àbí nkú kó bá gbé kalẹ̀ kété rẹ̀ pátá lọ́lọ́run ní àrọ́pò hún. Kó bá gbé ọ̀nìyàn kalẹ̀ wá, ọlárọ́pò kò jẹ́ pé ògbàkúgbà lọ́mọ ọ̀nìyàn yóò ṣe okòrè. Ajá kò mú àrọ́pò èyí kò ti pèsè sílẹ̀ ni, ajá kò mú dípò rẹ̀. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ yá ké sí ọ lóníwà rìn wí kó kíyè sọ́ra rẹ o. Pàápàá torí pé ọlọ́ nínú ọ̀rọ̀ ayé rẹ. Bóyá ọba lọ ẹ̀ à tàbí òjòyè àbí adarí bí gómìnà lọ ẹ̀ à, bí ààrẹ lọ ẹ̀ à, bí alága ẹgbẹ́, alága agbègbè kan àbí nǹkan gbòógì Ọlọ́run gbélé ọlọ́. O yóò ṣe olùṣọ́ àgùntàn, yóò ṣe olùṣọ́ àgùntàn kẹ́kẹ́ kẹ́ lábẹ́ ilé o. Kó jẹ́ olùmọ̀ọ́ká, olùṣọ́ àgùntàn ìpínlẹ̀, olùṣọ́ àgùntàn orílẹ̀-èdè, olùṣọ́ àgùntàn gbogbogbò, G.O. Ọlọ́run gbélé ọlọ́. Àbí bóyá ọ̀yà lọ ẹ̀ à lọ́dẹ̀dẹ̀ ọkọ rẹ. Bóyá ọkọ lọ ẹ̀ à bá léwulé. Ọlọ́run fẹ́ mú iye ọlọ́ni wí òun lé arọ́pò kọ́mọ ṣakọ jìnnà. Ṣé olùkọ́ lọ ẹ̀ à àbí wòlíì, ajínrere àbí olùṣọ́ àgùntàn? Àpẹẹrẹ dẹ́ẹ̀dẹ́dẹ́ mọ́ kàn ṣe kò ọ́ wí kó bá mọ̀mọ̀ Sọ́ọ̀lù lọ́ba àkọ́kọ́ ní Ísírẹ́lì. Ọlọ́run mú Dáfídì, ó padà mú Sèyàn ọmọ rọ́pò rẹ̀. Ló gbà kí Sọ́ọ̀lù kó gungi, ó gun rékọjá ewé, òṣùbùlíkù. Ọlọ́run mú Dáfídì, ó mú dípò rẹ̀. Ẹ́sítérì kọ́ gbọ́ nípa rẹ̀, odidi ìwé kan nínú Bíbélì náà mú perí orúkọ Ẹ́sítérì. Wọ́n bá mọ̀ gbọ́ orúkọ rẹ̀ o, kó bá mọ̀ ṣe pé ojúlówó ọ̀yà ọba, ọba òlùní, ọba Haúsárẹ́sì, ojúlówó ọ̀yà ni òun ní ṣìṣe o, òun ní ṣe nkórè. Ọlọ́run já kó wá arọ́pò ọba ni, ọjà kó wá arọ́pò fún Fáṣítì aya ọba ni, òun náà mú gbọ́ orúkọ Ẹ́sítérì. Kó bá mọ̀ kàn ṣe ń burúkú gan, kó bá ti tó àkókò kọ́ lọ́rùn pé o ti lò gbà tẹ̀rẹ̀ tí mọ̀jọ́ tán jẹ́ wí kó bá ti mọ̀ sí ọ, àwé kínní ni yóò ṣe, òun yọ̀ tẹ̀síwájú náà mú tán o. Ẹ sọ ni kàn kẹ́hà nínú ayé lọ títí ayé. Gbà kó tó àkókò, Ọlọ́run mú Mósè kẹ́ ṣàdarí àwọn ọmọ Ísírẹ́lì, Ọlọ́run mú kó lọ́nà. Ọjà kò mú Joshua òránṣẹ́ rẹ̀ kó bomi sán rẹ̀ kó bá júṣẹ́ ká, ọjà kò mú dípò Mósè. Ìgbà gan kò yẹ kí Joshua kẹ́ fi ọsẹ̀ bọ bàtà ọ̀gá rẹ̀ nì, kẹ́ bẹ̀rẹ̀ sí aṣoṣẹ́ nì, wà mọ̀ wí Joshua èrú ibà, ọjà kò jòkó sójú kan, ọjà kò sunkún, ọjà kò ẹja kò ọtí dárò. Ọlọ́run wí hàn wí a ọdún mélòó sọ àṣẹ yìí dá dìde, èmi mọ̀ ń yan Mósè, èmi náà ní yàn ọ́. Èkó ti à pẹ̀lú Mósè lúgbẹ́ ni wọ́n á pẹ̀lú rẹ̀ lónìí. Ọlọ́run fẹ́ kọ̀ mọ́ ọ wí òun fún ara òun wí òun lárọ́pò. Kó bá ṣe rere kíyè sára, kó bá èdè ṣe búburú náà kíyè sára. Judas ṣe tẹ̀rẹ̀ títí tí ọkà parí ṣe, èmi olóyè wá ó ré òní o, ẹ̀ẹ́dẹ̀ yọ̀ náà òní. Ó ṣòfò dànù. Ọlọ́run jákun mú Màtáyà àti Paul àpọ́stélì, ó mú dípò rẹ̀ lọ́ra àyàn ọmọ ẹ̀yìn 12. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Mọ̀ lónìí o wí Ọlọ́run ní àrọ́pò, àrọ́pò. Mọ̀ jẹ́ Ọlọ́run, mọ̀ jẹ́ mọ́kúta kẹ̀mú rọ́pò rẹ̀.
Ibi kó bá ti mú ọ sí, ipò kó bá gbélé ọ lọ, ṣe òfẹ́ rẹ̀. Káyé rẹ kẹ́ bá yóò mógo kọ Ọlọ́run. Ire o, ire kàǹkà.